Wọ́n ti mú babaláwo àtọmọ yahoo, ẹ̀yà ara èèyàn ni wọ́n bá lọ́wọ́ wọn. Géńdé kan tẹ́nìkan ò tí ì mọ orúkọ ẹ̀ lọ́wọ́ àwọn agbófinró ti tẹ̀ báyìí. Òun àti babaláwo ẹ̀, Ọ̀gbẹ́ni Ike táwọn èèyàn mọ̀ sí Ọ̀gẹ́nẹ́zù, ni wọ́n ti dèrò àhámọ́ àwọn ọlọ́pàá ọ̀tẹlẹ̀múyẹ́. Ibi tí wọ́n ti ń wá èèyàn tí wọ́n fẹ́ẹ́ fi ṣètùtù ọlà ni wọ́n ti mú wọn. Bẹ́ẹ̀ ni wọ́n tún bá òkú èèyàn kan tí wọ́n ti pa nílé babaláwo náà. Bá a ṣe gbọ́, nǹkan bíi aago 5 kọjá 20 ìṣẹ́jú lọ́jọ́ Etí Friday, ọjọ́ 28 oṣù kẹwàá ọdún yìí làwọn ọlọ́pàá tó ń yẹ ọkọ̀ wò nírònà kan lágbègbè Obiaruku nípínlẹ̀ Delta dá ọkọ̀ ayọ́kẹ́lẹ́ tí afurasí ọmọ yahoo ọ̀hún wà lọ dúró. Ṣùgbọ́n dípò tí ìbá fi dúró, níṣẹ́ ló ṣínà bolẹ̀ tó ń sá lọ. Èyí ló mú káwọn ọlọ́pàá náà fura sí i, làwọn náà bá gbá fìyà. Ẹnìkan tọ́rọ̀ ọ̀hún ṣojú rẹ̀ sọ fúnwé ìròyìn Punch pé nígbà táwọn agbófinró náà lè bá wọ́n yẹ ọkọ̀ rẹ̀ wò ni wọ́n bá rí ìwé kan tí wọ́n kọ síbẹ̀ pé ó ní láti wá orí èèyàn, apá àti ẹsẹ̀ èèyàn tútù wá fún oògùn owó tó lóun fẹ́ ṣe. Bẹ́ẹ̀ Yorùbá bọ̀, wọ́n lẹ́ni tí yóò lo orí ahun àtẹsẹ̀ ahun, odidi ahun ni tọ̀hún yóò rà. Wọ́n bi í léèrè ohun tó fẹ́ẹ́ lo àwọn nǹkan náà fún. Ó ní ètùtù kan báyìí ni, kò sì sọ ìtumọ̀ ètùtù náà fún wọn. Àwọn ọlọ́pàá wọ́ ọ dé tẹ̀sán wọn. Lẹ́yìn náà ni wọ́n lọ gba ìwé àṣẹ láti lọ́ọ́ yẹ ilé rẹ̀ wò lọ́jọ́ kejì. Lẹ́yìn tí wọ́n gbọ́n yàrá mẹ́ta tó ń lò náà yẹ́bẹ́yẹ́bẹ́, wọ́n ní wọ́n tún rí ìwé míì tó fara jọ ti àkọ́kọ́. Ẹ̀yà ara èèyàn bíi orí, ẹsẹ̀, apá lèyí náà ń béèrè pé kó mú wá. Ibẹ̀ lọkùnrin yìí ti jẹ́wọ́ pé babaláwo òun, ìyẹn Ike Ọ̀gẹ́nẹ́sù, ló kọ̀wé náà fóun. Ó lóun ló ní àwọn nǹkan tóun gbọ́dọ̀ wá wá láti fi bá òun ṣoògùn owó nìyẹn. Ó ní ẹni tí òun yóò lo orí, apá àtẹsẹ̀ lòun ń wá kiri táwọn ọlọ́pàá fi dá òun dúró lọ́nà lọ́jọ́sí. Lọ́jọ́ kejì, ọkùnrin náà mú àwọn agbófinró lọ sọ́dọ̀ babaláwo rẹ̀ yìí. Wọ́n tú ilé rẹ̀, wọn ò rí nǹkan kan. Ṣùgbọ́n bó ṣe kù díẹ̀ kí wọ́n jáde ní òórùn burúkú kan bù tì í lù wọ́n. Babaláwo náà sì ṣàlàyé pé òun ní odò ẹja kan nínú ọgbà òun. Àwọn ẹja tó kú tóun yọ sọnù ló jẹrà lápá ibì kan níbẹ̀, èyí tó ṣokùnfà òórùn ọ̀hún. Àwọn ọlọ́pàá ní kó mú àwọn débẹ̀. Wọ́n sì rí àpò láìlọ́ọ̀nù ńlá kan lẹ́gbẹ̀ẹ́ odò ẹja náà lóòótọ́ ni wọ́n bá tú u. Ṣùgbọ́n dípò ẹja jíjẹrà, òkú èèyàn ni wọ́n bá níbẹ̀ tó ti jẹrà. Bí wọ́n tún ṣe wo ọ̀ọ́kán ni wọ́n tún rí orí èèyàn tó ń jẹrà níbi tí wọ́n kó òkú ẹja míì sí. Wọ́n nítorí káwọn aládùúgbò má bàa tètè fura ló ṣe kó òkú ẹja náà síbẹ̀ láti fi òórùn ẹja bo tèèyàn mọ́lẹ̀. Wọ́n ti mú babaláwo náà pẹ̀lú orí èèyàn àti ìyókù òkú tó jẹrà ọ̀hún àti ọmọ yahoo tó fẹ́ ṣoògùn owó. Gbogbo wọn ti wà lákàtà àwọn ọ̀tẹlẹ̀múyẹ́ fún iṣẹ́ ìwádìí tó lọ́ọ̀rìn kí wọ́n tóó taari wọn sílé-ẹjọ́. Faith Adébọlá ló ń jábọ̀ ìròyìn fún iléeṣẹ́ tẹlifíṣàn Aláròye Online.